Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Parí àṣepọ̀ wọ́n lọ́dà.
Ìyá ta ni? Ta ló ń sọ̀rọ̀?
Ṣe ẹgbẹ́ fi blọ́ọ̀gì ẹlẹ́rìí burúkú lẹ̀, ẹjá máa kú sí online ni wọ́n tó gbòòyàn, ẹjá celebrate ara wa, ẹjá ká kíra wa tán. Wọn ò ní kí wọ́n dá online lẹ̀ pé kẹ́ mọ́ wá ba ayé aláyé jẹ́. Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ lọ follow wọn.
Ẹ wo ọmọ tó lọ dìkì mọ́ yìí ní ti tí ò jáde mọ́.
Ta ni?
Ẹ tó bá ló lè sinmi tó kan kọ́ mọ́ fi jáde, gbogbo èèyàn sọ pé rọ́ọ̀nù.
Mo ti pin ní
Àṣẹ kan tí ó parí àṣẹ pọ̀ wọ́n lọ́dà àdàbí ọbẹ̀ ṣiṣẹ́ náà. Nígbà tí wọ́n ti gbádà bí wá fún yín, ẹsẹ̀ wẹ̀ ṣe lórí tó bẹ́ẹ̀ máa ń ṣe kankankan, bẹ́ẹ̀ máa ń ṣe kankankan, bẹ́ẹ̀ báyìí nìkan lọ́lọ́run pẹ̀lú ayé lọ́wọ́ bí òkú ẹsẹ̀ kù bí kan. Ẹ̀yọ́ ọmọ àwọn kí ọ̀tẹ̀ rẹ ni bí yín. Ẹ bá rẹ ni rẹ bí yẹn mọ̀ gbẹ́bí ẹlẹ́bí wọ́n mọ̀ wá gbọ́ wọn. Ẹ̀yìn ọ̀gbọ́dọ̀ gbẹ́bí tí wá wò ní ṣòro. Ó rí bí mo olùgbèjà tí wọ́n ṣe ó gbẹ̀ yẹn sẹ́ẹ̀ ti wò ó. Bí mo olùgbèjà yẹn ìpá àwọn tó ṣe kúdọ̀sì fún wọn, wọ́n tíráì. Olùgbèjà ó ń gbèjò oníjà ẹ̀sìn tí ẹ bẹ́ẹ̀ lẹ̀ bá yìí sì fún àpáàdìbò tiẹ̀ mọ́lẹ̀, yìí sì sunkún kọ̀ọ̀, ó sì bá ayé nìkan jẹ́ fẹ́nìkan.
Hi, yeah.
Àwọn tó ṣe fíìmù ọpọlọ wọn ò ní jọba. Àwọn kàjá ti jà tí.
Ọpọlọ yóò ní jọba.
Ọmọ tòdò ọ̀yá kì mọ́lẹ̀. Ẹ̀sìn tí wọ́n ń ṣe nínú yàrá wọn, ọkọ̀ dàbí kíákù. Wọ́n wàá máa ṣe bí ìgbà tí ò sí kankan, wọ́n wàá sojú fúrú ta.
Ẹ lọ follow wọn, ẹ lọ
Wọ́n wàá sojú fúrú ìgbà tí kankan ò sí wọn. Kí mẹ́wàá sì ń ṣe wọ́n, eré ibú ń ṣe wọ́n nísàlẹ̀ ẹ̀kùn. Àwọn játijàti. A ti wà ń bí o, kí lẹ fẹ́ ṣe, kí lẹ fẹ́ ṣe, sọ́lọ̀ jẹ́wọ́ bó ṣe jẹ́, Ọlọ́run. Ọlọ́run tó dá àwọn òkè ìgbà ní ẹ̀yìn ni a fi ọpẹ́ àwa fún. Tọ́lá fi ọwẹ́ òbí kò ṣe bàbá lókè o. Tọ́lá fi ọpẹ́ àwa fún Ọlọ́run tó dá àwọn òkè ìgbà ní ẹ̀yìn ni a fi ọpẹ́ àwa fún. Àwọn fọpẹ́ fún ọba tó ṣẹ̀dá wa. Gbogbo ìgbà náà àwọn ọmọ ṣe kò ní gbìjà wa.
Alhamdulillahi rabbil alamin.
Àtẹ̀wò ní dá àwọn tí ń ṣe rí burúkú yìí, àtẹ̀wò ní ilé wọn jì.
Ta lẹ́yìn náà?
Àtẹ̀wò wá nígbà tí Ọlọ́run mú àtòkè, ó fi wọn fi kú fi ni wọ́n fojú pamọ́ ni wọ́n fọnú sàlọ́ ní straight.
Èkúté.
Wọ́n jáde mọ́, ó di lọ́lọ́ pọ́ngbá.
Òkété.
Wọ́n wọ inú sàlọ́ ní àrí wọn mọ́. Ẹ jáde o, ẹ já mọ́ kúkú tọ́pọ̀ ẹ̀yà àbẹ̀jì wọn lè wá bí tẹnu yín. Kí ló dé tẹ̀ ń bẹ̀rù lẹ́yìn náà ti ráwọn èèyàn lẹ́wọ̀n? Ẹ̀bẹ́yìn náà rẹ̀ yẹn lẹ́wọ̀n. Ẹ̀yin tẹ̀ tọrọ ẹ̀wọ̀n fún yàn. Àmọ́ yàṣà ìwọ lọ́lá gíga. Yàgbélé ìwọ ní mọ̀ sí nípa kankan mọ́ Ọlọ́run. Ọba ọlọ́lá gíga. Ọba tí sì wá Yàṣà ọba ọlọ́lá gíga.
Àwọn èèyàn para. Ah ah.
Káì, àdàbí yìí wọ́ọ̀kù bàjẹ́ àdàbí. Déédéé rẹ̀ àdàbí ṣe ń fi ṣiṣẹ́. Déédéé gbá tí wọ́n fi wíkà ọlọ́dẹ fi san fún wọn. Nígbà wọ́n gbé ọ̀gá mi lọ CNS, wọ́n gbé lọ ní tí wọ́n wá ṣe global eré burúkú wọn.
Warriors.
Àbẹ́yẹ̀ kékeré ní ẹbí global. Nígbà tí ẹ̀sìn wọn ò dé wáyé wọ́n tẹ́.
Warriors. Àwọn warriors ló ń para yẹn.
Wọ́n dàbí yẹn wà kútú wẹ́ngì ní rí. Bí yẹn wà kàzàfà ní rí kálukú lórí. Gbogbo èèyàn orí kọ̀ọ̀gá mi tán. Abẹ́lẹ́ yìí, ẹ̀sìn yìí pọ̀. Ẹ̀sìn àwọ̀rọ̀. Àwọn ọkọ ìyàwó gan àríwọ̀ mọ́. Àwọn olójú kan àbọ̀, àwọn àdìmọ́ gìrì àríwọ̀ mọ́. Wọ́n lè ṣe oníwò dáadáa. Wọ́n torí pé wọ́n fẹ́ dógó, wọ́n sáré lọ títì irun. Ọmọ Mùsùlùmí, wọ́n lọ títì irun rẹ̀ ni. Ó náà lè dàbí àwọn ọmọ yẹn. Yahoo ṣe yahoo ṣe.
Jòbó tún làwọn àní rẹ́kọ̀dù yìí.
Ọlọ́run fi ó fi ìtọ́jú lù wọ́n. Ọlọ́run tó fi kún ojú wọn tó ti fọ́ tẹ́lẹ̀, Ọlọ́run tó bù kún ojú náà.
Jòbó tún làwọn àní rẹ́kọ̀dù.
Wọ́n wá di ọfọ́ lójú ráúráú, ọmọ ọdún sọ̀kú lọkọ̀ jáde mọ́. Ẹ dákun bá ìtẹ́ bá wà bẹ́ẹ̀ rẹ́ nìkan kan o, bí rí mẹ́sẹ̀gì kankan o. Bí rí mẹ́sẹ̀gì náà ló jẹ́ pálá kọ̀ọ̀kan. Àlejò kan tí mo fẹ́ sọ kí tó máa lọ. Ẹ má bàa yá aláyé jẹ́ mọ́. Ẹ má bàa yá aláyé jẹ́ mọ́. Ẹ̀yin amòkùn ṣèkà. Ẹni tó jẹ́ lórí yín gan-an.
Ọ̀tọ̀ ni.
Ayé àmì mílíọ̀nìà. Wàláhì báwo ṣe ní kankan tá a mílíọ̀nù kankan yìí. Abẹ́ jù wọ́n lọ. Àwọn wá sá ní ìmọ̀ bíbá lòun ọ̀mọ́ bẹ́ẹ̀ sẹ́. Àwọn wá sá púrápúrá jù wọ́n lọ. A sì lò kọjá sẹ́yìn. Ó ní àwọn là ń pòdùsì ẹ̀. A lò kọjá rẹ̀. N tà ń lónìí. Àti kírìmù náà só n tà ń lónìí. Àwọn èlò kírìmù. A sì bára jẹ́. Ẹ dákun, kí ló dé tí àwọ̀ wọn sá tó tó báwọn? Kí ló dé? Wọ́n wá dàbí ilẹ̀ Gálílì.
Àwọn yẹn.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gángan? Ẹ rí kírìmù Kí ló ṣẹlẹ̀ tí àwọn yín sá tó tó báwọn?
Ó dẹ̀ yọ tán.
Àwọn yóò bọ́ sí o. Nàìjíríà làwa wà o. Níjọba bàbá Tinubu Jàgàbá, atúnṣàyà mọ́mọ́mọ́ ni bí oṣù àrí.
Bí òkè Olúmọ.
Atúnṣàyà gẹ̀gẹ̀ sí ni ọlọ́wọ̀ bá ti wá jẹ́ bàtà wọ̀ bá.
Wọ́n sàyà gẹ̀gẹ̀gẹ̀ bí òkè Olúmọ.
Òní rẹ̀ méjì Ọlọ́run ti ba ayé yín jẹ́. Èyí tó kù fún yín ni kẹ́ ẹ lọ jáwọ́ bí òṣì tẹ̀ ṣe òṣì lẹ́sẹ̀ ẹ̀ mọ́ ní àbáwọ̀ jẹ mọ́.
Òṣì lẹ́ ń ṣe.
Ẹni tó sọ fún ni wá. Àwọn jẹ mọ́ mọ̀ pọ́ sí lẹ́ ń ṣe àdàbí lálà ṣe yín. Àwọn alálẹ̀ wọ́n ba ti yín jẹ́, wọ́n jẹ́ lálà Ẹ ìkútẹ̀ ti rún, kí ló ṣe yín?
Bámbàm wàláì.
Kí ló ṣe yín? Ẹ wo gbogbo wọn bí wọ́n ṣe pọ̀ tó, Ọlọ́run ìjọ sẹ́pẹ̀ nìkan kan mọ́.
Wàláì.
Ah, ọ̀gbọ́n alájà ní sí ọmọ àjọrin oníbàjẹ́ fún ọ o, ò ní dààmú o. Àwọn òòṣà tẹ̀ ẹ̀ sin àtọ́lọ́tẹ̀ gbójúlé àti bàbá lábúlé, ọkàn gbogbo wọn ní ọ̀balẹ̀, ò ní dààmú.
Àmín. Àmín.
Wọ́n bá wa kó àwọn eléré burúkú tá a máa ń bẹ̀rù kó lórí social media fún wa. Wọ́n bá wa kó wọn kó lẹ́ẹ̀ni.
Ọlọ́run náà dẹ́ palẹ̀ wọn mọ́.
Kó wọn kó lẹ́ẹ̀. Tẹ́lẹ̀ bẹ́ẹ̀ bá jáde báyìí ẹ̀ mọ̀ gbọ̀n ni. Alẹ́ mọ̀ gbọ̀n. Alẹ́ mọ̀ gbọ̀n àwọn tí wọn ò lè dá eṣinṣin. Ó sì ní kọ́ máa nábì ọ̀dà mọ̀ gbọ̀n fáwọn ẹ̀yin lẹ́ni social media. Àbí máa túbọ̀ ẹ̀yin ló wà ń bẹ̀.
Family wọn ni.
Ẹ̀yin abaniláyé jẹ́ Ìkà.
Abaniláyọ̀ jẹ́.
Ẹ lọ wá fẹ́ ṣe kẹ́ wá sọ kú tó pàyà àbèjì fún wa, kí ló ṣẹlẹ̀ sí àbèjì?
Kí ló pa ìyá àbèjì?
Àwọn ọmọ Nàìjíríà rẹ̀ á fẹ́ mọ̀.
Justice for Ìyá Àbèjì.
A fẹ́ mọ̀, ẹ lọ tẹnu yín, ẹ yé ṣèkà mọ́.
Tá à ń wá.
Èyí ń dúró báwọn.
Wọ́n ní ẹ bóde.
Muyideen.
Muyideen.
Ògúnyọyín.
Ah.
Ẹ wò ó, rádaràda lẹ́ ń ṣe o. Rádaràda gidi lẹ́ ń ṣe o. Tó ti yé, ẹ̀dẹ̀ ẹ̀rẹ́ yẹn sọ fún yín, ẹ̀gbá ni. Ẹ̀rẹ́ yẹn sọ fún yín o. Ẹ má fi ojú olóore kún kí o. Ẹ má fojú olóore kún kí.
Kò dáa.
Àgbàlá ti jáde, wọ́n ti bẹ̀ yín pé kẹ́ ẹ má bínú. Ó ti yé báyẹn. Wọ́n ti ṣe nǹkan táwọn ayé fẹ́ kí wọ́n ṣe.
Alábòsí ni wọ́n.
TikTok tó lọ sí fún yín, wọn Ọlọ́run jẹ́ mọ́ pawó rẹ̀ bọ́ tí ẹ má fi ba tèèyàn jẹ́ o. Tẹ́ ẹ bá dúró dúró pé TikTok tó ń sí fún yín, ẹ fẹ́ fi mọ́ ba tèèyàn jẹ́ ni, kò ní pẹ́ lọ́wọ́ yín o. Tó ti yé, kọ́mọ̀ jẹ́ pé bí tẹ́ ẹ bá ń fò lẹ́mọ̀ bà. Àwọn tó ba tèèyàn jẹ́ lánàá lọ́lọ́run gbá nídìí yìí. Ìwọ́n tó bá lọ ọmọ tẹ́lẹ̀ ẹlẹ́ni bàjẹ́ ni tí ń bẹ lókè pọ̀ fẹ́ fà jábọ́. Ọlọ́run mọ bí ó ti bà tiẹ̀ náà jẹ́. Tó ti yé.
Anyway, a kàn já síbí báyìí.
Ẹ má bà tẹ́lẹ̀ ẹlẹ́ni jẹ́ o. Oore ni máa yẹn ṣe fún yín o. Ìyẹn ò lè rí kórí ọmọ mi. Kò dẹ̀ sẹ́ni tí ò níbi tó kù sí. Kò sí ẹni tá a bí nínú obìnrin àbá fọ́ bẹ́ẹ̀ pẹ̀lú ẹ̀ tí ò níbi tó kù sí. Ẹ̀jẹ̀ ní pọ̀ nínú fún wa. Ẹ̀jẹ̀ níbẹ̀ lára wa, ẹlẹ́ran ara ni wa. Gbogbo wa la níbi tá a kù sí. Máa yẹn ti sẹ̀yìn, ó dẹ̀ ti bẹ̀bẹ̀. Tẹ́ ẹ bá wá lọ sí TikTok, tẹ́ ẹ bá wá wá dojoojúmọ́, tẹ́ ẹ bá fi ń ba tiẹ̀ jẹ́, ẹ kà àbùkù. Ẹ kà àbùkù. Torí wọ́n ṣe bẹ́ẹ̀ o. Wọ́n ṣe bẹ́ẹ̀. Ẹ má ba ayé aláyé jẹ́, ó ti sẹ̀, ó dẹ̀ ti bẹ̀. Kò sẹ́ni tó sọ̀pọ̀tì pé kó nà yìí. Kò dá bí wọ́n ṣe nà yìí. Kò dá rárá. Ọlọ́run tó dá wa kò nífẹ̀ẹ́ sí. Àwọn èèyàn dẹ̀ ti jáde, wọ́n ti gbèjà yín. Tó o pé kẹ́ mọ́ wá tó wá kẹ́ mọ́ tó wá ṣe bí òwe bí òwe bí òwe bí òwe, tẹ́ bá lẹ fẹ́ ba tẹ̀ jẹ́ àbẹ́fẹ́ ẹ fẹ́ fà wálẹ̀, ẹ̀yin náà máa wálẹ̀ pẹ̀pẹ̀ ni. Bẹ́ẹ̀ ni ẹ ra máa jẹ pé yìí bọ́sẹ̀ wa bá yín sí TikTok, kí ẹ ra máa gbádùn ayé yín bẹ́ẹ̀. Ẹ dẹ̀ mọ́ sọ tó bá dáa ni. Ẹ mọ́ tanu bá ọ̀rọ̀ máa yẹn rárá rárá. Ẹ mọ́ sọ pé fẹ́ ba tiẹ̀ jẹ́ o. Tẹ́ bá sọ pé fẹ́ ba tiẹ̀ jẹ́, bọ́lá ṣe ba àwọn tàná jẹ́. Àwọn tí wọ́n pera wọn ní ọ̀gá social media yìí, àwọn tí wọ́n sọ pé àwọn ní kí n pọ̀ pé kó lẹ́yìn àwọn kò sẹ́ni ọ̀kan mọ́. Bọ́lá ti ba ti gbogbo wọn jẹ́, tọ́lọ́wò jẹ́ wọ́n gbé mímọ́ bẹ́yìn náà. Bọ́lá ò ṣe máa ṣe fún yín nù o. Ilá àyàfi tẹ̀ bá ba tẹ̀ jẹ́ ni o. Ẹ má bàa tọkùnrin yẹn jẹ́ o. Àgbàlá Gabriel, oore ló ṣe fún yín o. Gbogbo nǹkan tí màá yẹn ń ṣe náà láì gbogbo àwọn tí ó dùn mọ́ pọ̀. Kò eléyìí ikú ẹ̀ fẹ́ràn olóríire, àwọn tí ó dùn mọ́, àwọn tí wọ́n fẹ́ ṣe dáadáa láyé. Báwo ni yóò ṣe mọ wá tí ó mọ ẹ̀fọ́ èèyàn, tí ó mọ kọ́lé fún yàn, tí ó mọ fún yàn lówó bísínẹ́sì? Àwọn tó ìṣẹ́ ń ṣe tó sọ pé ẹ mọ wá ẹ fún wọn, ẹ ṣàánú wọn, tọ́lọ́run sì mọ̀ gba ọwọ́ rẹ̀ ṣiṣẹ́ yẹn.
Subhanallah.
Lẹ́yìn wàá gbọ́, ẹ wà lẹ fẹ́ ba tiẹ̀ jẹ́. Ẹ rántí ibi tó ti mú yín o.
Níbo ló ti mú?
Ẹ rántí ibi tó ti mú yín.
Níbo ló ti mú?
Ẹ má sọ pé ẹ fẹ́ ba tí máa yẹn jẹ́ o. Ẹ jẹ́ kí máa yẹn ọmọ sisi Ọlọ́run rẹ o. Ó ti wá, ó lè ti lọ. Ẹ má ba ti tiẹ̀ jẹ́. Ní ọba ba tèèyàn jẹ́ lé ayé, òun náà ní láti bọ̀tán tó dáa. Ẹ wọ àtibọ̀tán bó ti ń lálà sí àwọn tí ń ba tèèyàn jẹ́ lórí Facebook. Àtibọ̀tán dé sí wọn ni. Àtibọ̀tán gidi iná ní ba tiwọn jẹ́. Ìyá àbèjì ló kù yìí ní sìn, à ń bẹ̀rẹ̀ pé kúkú wò lọ́ọ́ pa ìyá àbèjì. Wọn ò dá wa lóhùn, wọn ò jẹ́ ká mọ̀. Kí ló dé tí wọ́n ń sá kí? Kí ló dé tí wọ́n ń sá kóbá kóbá, tí wọ́n ń sá kóbá kóbá? Kí ló dé tí wọ́n yẹ jáde sọ fún ìyá àbèjì fún wa?
Ọbaraka.
Ṣẹlẹ̀ gangan?
Ọbaraka philanthropist beggar, wọ́n ní ẹ gba station lọ.
Ẹni ẹlẹ́ni tó lọ́mọ, tó bímọ, tó lọ́kọ, tó ní ìyá, tó ní bàbá, tó lẹ́gbọ́n, tó lábúrò, tó wá kú tí wọ́n sọ kúkú tó pa láti bí oṣù ọkọ̀ jáde tí wọ́n wá wọn.
Wọ́n ní ẹ gba station lọ.
Kí ló dé tí wọ́n lè jáde wọ́n wá sọ kúkú tó pa ìyá àbèjì fún wa?
Àmọ́.
Ah, kí n kọ̀ ní wọ́n nà wọ́n mọ̀ sọ pé àwọn láyà, àwọn láyà, wọ́n wá gbọ́dọ̀ sálọ inú sòkété wà láyì tẹ́lẹ̀ ní jáde, á wá ọwọ́ tó lágbára, á fi wú ìsàyùn jáde, tá a wú ìsàyùn jáde, tẹ́ jáde lọ, á wú yín tẹ́ kan, tá a fi kàn yín ni tó jáde tó wà bá wa.
Láyà bí ìbọn.
Kí
Àrí àràbọ̀.
Kí wọ́n jáde, kí wọ́n wá sọ fún àwọn ọmọ Nàìjíríà rere.
Ìyá Ìlọrin gbé wa débẹ̀.
Pé ká mọ kúkú tó pàyà àbèjì. Bẹ́ẹ̀ a ní Pé ká mọ kúkú tó pàyà àbèjì.
Ìyá Ìlọrin ló gbé wa débẹ̀.
Kí ló dé? Tó bá jẹ́ pé ẹnìkan ní wẹ́lẹ́ yìí bá ṣẹlẹ̀ sí ni. Wọ́n kọrí mọ́ kámẹ́rà ní tí wọ́n mọ̀ ṣe bí kí n
Wọ́n ti ṣe part 1 to 1 million.
Tó bá ní wò ní jáde jọ́kàn yóò ti yàn. Wọ́n tìrì mọ́lẹ̀ ní wò lè jáde mọ́.
Part one to one million.
Kò lè bóde. Kò lè bóde. Kété ti dẹ̀kùn wọ́n rí. Kò lè bóde. Wọ́n bá tẹ̀yàn já ṣe wá sí fún láti bí ọdún 3. Ó ní rárá. Àdàbí ò sí. Àdàbí bá tiẹ̀ jẹ́ àbí ọ̀bá tiẹ̀ jẹ́ nísìn. Àdàbí tọ́jà tó jẹ́ pè lọ. Wọ́n gbádùn táìmù tá à ń lò yìí púpọ̀. Ẹ bá wa sọ fún wọn kí wọ́n jáde ni. Tí wọ́n bá jáde, á wù wọn jáde. Gbogbo wọn náà ti ẹ wo ẹ kí ni wàgá mi máa ń pẹ́ o. Olórí bẹ́ẹ̀ súkẹ́súkẹ́. Ẹ wá pé wọ́n bá mi ni. Bó ti ṣe rí bí kókó òun. Ọlọ́run wá gbé, Ọlọ́run gbé pamọ́ ni. Ó kọ rẹ̀ bàjẹ́, ó bàjẹ́ láyé, ó bàjẹ́ lẹ́wọ̀n. Wọ́n láwọn ń taná wò tí ayé aláyé ni. Ayé aláyé ó láwọn ń taná wò tí Ọlọ́run wá lálàsẹ̀ wọn, Ọlọ́run bá tiwọn jẹ́. Ẹjẹ́ akẹ́kọ̀ọ́. Gbogbo wọn tó ọmọ èèyàn bàjẹ́, Ọlọ́run bá ti tiẹ̀ náà jẹ́ ni. Bọ́lá ṣe bá tiwọn jẹ́ lójú ẹ̀mí wa, ìyá dúpẹ́ fọlọ́. Wọ́n sọ pé jojoojúmọ́ ni. Ọpẹ́ náà wá ṣe fọlọ́ tó dá wa jojoojúmọ́. Ìwọ ọmọ ayé aláyé bàjẹ́, ìwọ nìkan ọmọ bàtẹ̀ jẹ́ tiẹ̀ náà ò ní dáa, tọmọtọmọ rẹ tiẹ̀ ò ní dáa, gbogbo wọn tó bá tèèyàn jẹ́. Ẹ dákun lẹ́yìn pẹ̀sẹ̀ tó bá já tó dà mọ́ kò lè ní, ó ti di wọ́n tẹ́, ó ti di kíní ex-convict tẹ̀wọ̀n dé. Ọmọ fẹ́ sọ̀rọ̀ níta wá yóò sọ pé èdè jòkó bọ̀dá olùsí onímúta kókó ó kọ yìí ti bàjẹ́. Ẹ wá wo mi wanted, ẹ wò kété ó ti wanted ni nígbà tó gbé ọ̀gá mi lọ ẹ global, èèyàn díẹ̀ náà lọ́wọ́ ra wo kíní yẹn. Àmọ́ sẹ́ rí wanted tó kété yìí, gbogbo ayé lórí gbogbo ló wò ó.
Ó loud.
Ìgbà tó bá fi wí kan tèèyàn bàjẹ́ ní Ọlọ́run náà ti ba tiẹ̀ náà jẹ́. Ọlọ́run ti ba tiẹ̀ jẹ́ òkété wà láì justice bóyá àbèjì ni kò ní bàjẹ́ fún yín mọ́mí àyànfẹ́. Ọkàn yóò balẹ̀, ẹ ní sí òkú ọmọ. Ẹ jẹ́ mọ̀ kọ́ justice for Olùsọ, justice for Yàbí, justice Ó ti dákẹ́ jù, ó ti tutù jù.
Àmín o. Justice for Ìyá Ìbejì o.
Kí ló dé tí gbogbo ẹ tutù báyìí?
Ó máa gbóná.
Ẹ dákun, ẹ fi àwọn àgàdà gbẹ́mú ẹ̀ nílé ẹ̀wọ̀n àwọn yọ̀ ni. Ọ̀rọ̀ justice là ń sọ lọ́wọ́lọ́wọ́.
Kó má bàa di, kó má bàa di kọ́rọ̀ Muyideen má bàa di tìyá Ìbejì la ṣe ń pariwo. Òun ni torí gbogbo ẹ̀yin tẹ̀ ń bú Muyideen sí, nígbà tó bá yá ẹ máa máa sọ pé à kí ló dé tí Muyideen ò walk away. Ẹ Folúṣọ́ ó ya ọtí, ọtí tó kú sí ẹṣinṣin tó kú sínú ọtí. Òun ni kọ́rọ̀ Muyideen má bàa di bíi tìyá Ìbejì àti bíi ti Mohbad. Ẹ má underestimate anybody ní Nàìjíríà. That's Nigeria. Don't you ever underestimated anybody. Kẹ́ máa wò pé torí èèyàn kan jẹ́ èèyàn Ọlọ́run, torí èèyàn kan jẹ́ pastor. Pastor kan ni wọ́n sentence to death ní 3 weeks ago, kò tí kò ṣe last this month náà ni àbí last month, last month ni tí wọ́n rán lọ kọ́ ní kọ́ lọ pa by hanging. Kí ló ṣe? Ó pa member church ẹ̀ mẹ́ta. Kí ló ṣẹlẹ̀? Ó fún choir mistress lóyún. Ó wá ní kí choir mistress lọ ṣẹ́ oyún. Ìyẹn bá kọ̀, ìyẹn bá ní à ṣẹ́yún kẹ́ ẹ má jẹ́ ṣẹ́yún. Ló bá pe àwọn àgbà mẹ́ta, àwọn èèyàn àwọn méjì kan lọ bá wọn bẹ pásítọ̀. Kí iná dọ́dọ̀ pásítọ̀, mi mọ bó ṣe ṣe. Ó ṣàpá àwọn mẹ́tẹ̀ẹ̀ta àti tó àtẹni tó lóyún àtẹni tó wá bá bẹ̀bẹ̀. Ó ń try láti cover up àṣírí. Ṣé o rí ìwà téèyàn bá wù ẹ́ tó jẹ́ wọ̀kàn Ọlọ́run kan náà pè láṣìírí? Tó bá ti involve èèyàn méjì, etí kejì ó ti kúrò láṣìírí. Ìwọ tó dẹ̀ mọ̀ pé o ní nǹkan tó fẹ́ cover, o ní nǹkan, you have something to lose. Tó bá fẹ́ fẹ́yàwó méjì, kò sẹ́ni tó ní kó má fẹ́yàwó méjì. Àwọn pásítọ̀ ń fẹ́yàwó méjì. Ẹ̀yin lẹ́ ń fìyà jẹra yín tẹ̀ ń ṣe one man one woman. Tó bá mọ̀ pé ojú ẹ obìnrin kò tó ẹ, fẹ́ méjì. Stop hiding behind the Bible. Nígbà tí kí lórúkọ Pastor Chris Oyakhilome, nígbà tó máa fẹ́yàwó kejì, South Africa àbí nǹkan ló fẹ́ sí. You understand what I'm saying? Tó bá fẹ́ fẹ́yàwó méjì, ẹ fẹ́yàwó méjì. Ẹ̀yin wòlíì ni mo bá wí o. Ẹ̀yin wòlíì ni mo bá wí o. Ta ló ń pè mí? Mo wà ń bíṣẹ́. Ẹ̀yin wòlíì ni mo bá wí o.
Tẹ́ bá fẹ́ fẹ́yàwó méjì, ẹ fẹ́yàwó méjì, ẹ jẹ́ káwọn yẹn wọ́n máa sọ, wọ́n máa gbẹ́nu dákẹ́ ni pé, "Ah, pásítọ̀ kìíní kan ti fẹ́yàwó méjì." Pásítọ̀ Kúmúyì, nígbà tí ìyàwó ẹ̀ kú, kò pọ́dún kan tó fi sáré mú secretary. Ṣé ẹ máa sọ pé òun àti secretary jọ ń bára wọn sùn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Wọ́n ti ń háì ara wọn because it was so quick. Do you understand? So ẹ má ever underestimate anybody. Ẹ má tiẹ̀ rò pé bóyá èèyàn ní gbogbo wa. We are all human beings. Àwọn direct disciple sí Jésù, wọ́n hùwà bàjẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń side pastor, ẹ á iṣẹ́ Ọlọ́run ló gbé dání, iṣẹ́ Ọlọ́run wo ló gbé dání? Ẹ jẹ́ gbọ́ràn. They are all businessmen. They are doing their business. Ẹ gbà bẹ́ẹ̀. Àwọn tẹ́ bá rà àwọn pastor, àwọn tí wọ́n ń sin Ọlọ́run, àwọn tí wọ́n láwọn devote time pé okay, they are serving God. Ẹ máa rà àwọn fada yẹn, box box kan náà ní gbogbo aṣọ wọn ojú márùn lọ, gbogbo aṣọ wọn kò ju márùn lọ, and they are based on salary. Wọn dẹ̀ dá ní church, wọn dá ní church. Nàìjíríà, Áfíríkà nìkan ni ẹ máa ríyàn tó máa kọ́ church tó Ọlọ́run pè wọ́n, ó kọ́ church, ó dá church lẹ̀. Àwọn gan tí wọ́n ní religion yìí, they are always under a boy, àbí kí wọ́n ṣe máa ń pè, under an kí náà porúkọ ẹ̀, is that you are under Catholic or kí lè máa ń pè, kí lè máa ń pè, Baptist àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. You have to belong to one of the kini. O nílò o lè ṣàdédé sọ pé o kọ́ church, o dá church sílẹ̀. It's not done. It's not done. So it's only in Africa, it's only in Africa that you have you wèrè yìí dẹ́ dúró sí wa bíbá. Mo dúdú pé mo ń ṣe fídíò lọ́wọ́, ẹjọ́ òṣì tó ń rò. It's only in Africa lẹ máa rí nǹkan tó á kọ́ church, á lọ́lọ́ ń pè wọ́n. And all of you, all of us, we are following them, we believe them. Wọ́n kàn máa wá wọn pọtí irọ́ fún wa. Mi tí ì ṣe ṣó ń sìn, ẹ jẹ́ kí n ṣe tán, bá ṣe tán bí iṣẹ́. Break time ni mo wà, mo kàn fẹ́, mo fẹ́ mi fẹ́ sọ̀rọ̀, mo kàn fẹ́ ṣẹ̀fẹ̀ ni. I just come to ṣẹ̀fẹ̀. But ibi tí lẹ́gbàá gbé wa lọ yìí, lẹ́gbàá ló gbé wa lọ síbí yìí. Mo kàn mi, I don't mean to play lẹ́gbàá show or to do any show. Mo kàn wá ṣẹ̀fẹ̀, mo kàn wá ṣàwàdà ń tèmi ni. I get.
Sàkú ẹ gbé gbogbo candle ráì, gbogbo candle oríṣiríṣi ni màmá ó gbé. Màmá ó gbé gbogbo candle. Ó ní sàkúrò sàkúrò.
Holy grail makuru. Shikiri makuru.
A ti gbé yín sí ayé báyìí, ẹ lọ prepare fún another chat o, because ṣé ẹ rí mọ̀mọ́ tẹ̀ dárúkọ yẹn, bí ò bá rí chat yín tẹ́lẹ̀, ó máa rí lórí ìkànnì. Àwa dẹ̀ ń fẹ́ kéèyàn kájọ máa gbọ́ gbogbo wa pọ̀ ni, ṣùgbọ́n ẹ lọ tún ẹnu yín pọ́n. Màmá máa ṣe chat fún yín lónìí o. Bí ò ṣe fún yín lónìí, candle tẹ́ ẹ sọ yẹn, ó máa fẹ́ tanná tàbí kó ṣe 7 days fún yín. Ẹ̀yin dẹ̀ ní ẹ ní ọṣẹ, ẹni ọṣẹ tẹ́ fẹ́ tà fún pé gbogbo èkúsá tó wà lórí ẹ̀, ẹni ẹ ní repair fún. Ẹ lọ pọ́n ẹnu yín dáadáa lónìí o.
Ìyá ti wọ fúráká.
Kàkà kí candle ọyọ, wàláì màmá sì yọ màmá. Ẹ ń yọ o, ẹ kí ló dé, ẹ ti yọ.
Wo ìyá ì máa jẹ blogging. Obìnrin tó Ìyá Ìlọrin yìí.
Ẹ ń yọ. Ẹ ti yọ tán, kí ló ṣẹlẹ̀? Ah, ẹ náà fi ọgbọ́n sí yákàrẹ o.
Okay.
Wàláì ṣe lè yọ pè yín mọ́, ẹ ti yọ. Justice for mu Olùsọ, justice for ìyá àbèjì. Lẹ́yìn bá jẹ́ àbíamọ tó dáa ni.
Ìyá alágbó máa
Ẹ̀wọ́n lọ́mọ kékeré kú sọ́ọ̀dì yìí sẹ́yìn wá ń sọ rèrè lẹ́nu. Ẹni gbà náà ìtọ́jẹ lójú o, ìtọ́jẹ lójú o, sẹ́yìn ọ̀rọ̀ wọn náà kò ti jẹ́ tóbi yó. Sẹ́kọ̀ọ́ yẹ kó ẹ sọ̀rọ̀ síbi tọ́rọ̀ lọ. Ìyá abatẹni jẹ́. Sẹ́kọ̀ọ́ yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ síbi tọ́rọ̀ lọ.
Ṣábíà.
Àwọn èèyàn wọ́n lùsì ọmọ wọn. Kí ló dé? Ẹ lè sọ̀rọ̀ kẹ́ ẹ bá ń kẹ́ ẹ sọ̀rọ̀ abiyamọ lẹ́nu. Àwọn ọmọ rí nà á. Àmọ́ àwọn sọ̀rọ̀ abiyamọ tó bá abiyamọ làwa náà ta fẹ́ kọ́ dáa fún wa tọmọtọmọ. Gbogbo àwọn tí wọ́n sọ pé justice for Olúṣọ, Ọlọ́run jọ dáa fún wọn tọmọtọmọ.
Àmín o.
Wọn ò ní rí gbé sọnù bí ò ṣe bí ọmọ, wọn ò ní mọ sàárẹ̀ ọmọ ẹnì kankan, wọn ò ní mọ sàárẹ̀ ọmọ. Àbí ẹni tí ó bá fẹ́ jèrè ọmọ rẹ̀ nìkan ní ò ní sọ pé justice fún Olúṣọ. Báwo ni ó ṣe lùsẹ̀ yẹn tẹ́wọ̀n tó sì lẹ́nu bí ẹran sẹ́wò?
Náà ní speaker tó.
Ẹ̀yin àgbàlagbà sẹ́yìn.
That is new Warriors speaker.
Ẹ wá sì yí padà mọ́ ẹ mọ̀ so. Àwa jòkó lérí awọ fún yín ni lérí kòránì la jòkó lé. Ọlọ́wọ́ bá wa ṣèdájọ́ yín kánmọ́kánmọ́. Nọ́ńsẹ́sì díọ́tíkà. Ẹ wá àwọn yín jáde ni kó jáde nínú sọ eré burúkú tó kó lọ nínú sòkété tó kó lọ, kó jáde síta. Abẹ́ rí abẹ́ mọ púpọ̀ pààyà àbèjì. Kó jáde. Wọ́n pè lókè tó sì wá wọnú sàlọ́ tó tọ́. Wàláì tí mo bá mú làgbà tó dáa, á gbẹ ìsàyẹn.
Abẹ́rẹ́ kété ta. Nonsense. Láò ní bá tiwa jẹ́ jàre.
Aláwọ̀ mi.
Ọ kí ni yìí ti pẹ́ púpọ̀ jù? Ẹ̀yin ìjọba, ẹ gbà wá. Ẹ̀yin ìjọba, ẹ gbà wá. Ó ti pẹ́ jù.
Ẹ máa gbà wá.
Ó ti pẹ́ jù náà. Nàìjíríà Ẹni tẹ́ ẹ bá fẹ́ mú, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe lè mú.
Ẹ̀yin ìjọba, ẹ máa gbà wá.
Ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe lè mú.
Wọ́n mọ̀.
Ọkọ rẹ̀ wà ń gbẹ̀rí bẹ́ẹ̀, àlè rẹ̀ wà ń gbẹ̀rí bẹ́ẹ̀.
Ẹ lọ kó Ìjọba, ẹ gbà wá o.
Wà ń gbẹ̀rí bẹ́ẹ̀. Ẹ lọ mú. Ọjọ́ ń ṣe rí burúkú yìí ni. Ọjọ́ ń ṣe rí burúkú yìí ni.
Debotula.
Ẹ lọ mú. Ẹ bá ti lọ mú, ọkọ rẹ̀ yóò sọ ibi tíyàwó rẹ̀ bá wà fún yín. Ẹ lọ mú. Láti yóò fi lé lóṣù kan náà. Tó bá ti jọ Sunday ọ̀la nísìnyí ló máa pé Sunday 5 àbí Sunday 6. Tẹ́ẹ̀tì lẹ̀ wá. Tó bá kọjá Nàìjíríà ni. Wọ́n tún pín àkáǹtì eléri burúkú. Wọn ò lè dá ṣe láì pín àkáǹtì. Wọn ò lè dá ṣe. Ọlọ́run mọ̀ fàtí jẹ́ mi síbi tó nira. Ọlọ́run mọ̀ fàtí jẹ́ mi síbi tó nira.
Àmì àtẹ̀mí. Àmì àtẹ̀mí.
Gbogbo yẹn láwọn ọmọ nípa àtijọ́ yín àti mo yín síbi tó nira. Bí wọ́n ti wà nù sàtó, wọ́n tún pín àkáǹtì.
Aláwọ̀ àmì.
Ẹ̀rọ àgbàkọ̀ wáyé.
Àgbákò.
Ọlọ́run yín sẹ́. Ọlọ́run yín sẹ́ pé báwọn gba donation fáwọn èèyàn tó yà ń jẹ. Ẹni tí yàrá bá ń jẹ àwọn aláàánú òbí wọn sànù èké ṣe owó ti yín. Owó ti yín, owó omi jẹ́ ni. Owó tí omi jẹ́ lójú èèyàn ni. Owó tó lọ́wọ́ ní fẹ́ sí ni.
Àánú rẹ̀ bàbá.
Àárọ̀ yín sẹ́, àjọ Nàìjíríà bẹ́bí ọ̀pá wa, a sì ní mọ́nì.
Mo mà ti há.
Tó bá fẹ́ pín àǹkàrá tó lòun fẹ́ pín fún, gbà pé
Ẹ gbà mí o. Gbà mí, ẹ rà mí, ẹ rà mí o.
tó bá yẹ pé bí i 5 billion ló fẹ́ ní lọ́jọ́ ayé ẹ̀, gbà pé ó ti di bí i 500,000. Ẹ béèrè pé kí ló fẹ́ ṣe tó fẹ́ pín orí ṣé sórí àwọn èèyàn ń dàrú ni ṣọ́ọ̀tì ẹ̀ ń ro one plus one papọ̀ ni.
Fẹ́ pàkàrà.
Ṣé wọn kì í ro nǹkan papọ̀ ní kó tó tiẹ̀ sọ pé wọ́n fẹ́ ṣe nǹkan gan ni?
Wọ́n ti gbé bí lọ.
Torí kò yé mi. Ìyá ìyá alágbo ń gbádùn.
A ní yí mọ́nì. Ẹ ṣe mọ́ pọ́pọ́ àwọn èèyàn owó.
Anyway, ẹ jẹ́ máa lọ.
Ẹ́
Màá pàdé yín tó bá di aago 6. Màá pàdé yín. Màá pàdé 6 o'clock. Wọ́n ti flag lẹ́gbàá. Ó dàbọ̀.